Salaam warahmatullahi wabarakatuh.
Orúkọ ẹlẹ́kùnrin mà.
Orúkọ tèmi ni Alhaja Riskat Bakare.
Ẹni tí í ṣe màmá.
Tí í ṣe màmá Ajá Shakirat Ọláìdé Bakare.
Màmá, bó ṣe rí lè ní tó ń dùn, tó ń dán, ìjẹ́ tiẹ̀ kó lè rí báyìí nígbà tí Láìdé tó ló ń gbégbá iṣẹ́ tíátà?
Alhamdulillahi rabbil alamin. A rí gbogbo nǹkan wà lọ́wọ́ Ọlọ́run. Gbogbo bẹ́ẹ̀ dá ó ṣe rìnrìn àjò ẹ̀, ó wà lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ìgbésẹ̀ tí oníkálukú bá gbé, gbogbo àwọn ọmọ tàbí kọ́lọ́mọ bá fàlùbáríkà sí. Bá a ṣe ní Láìdé tó ń ṣe tíátà, bẹ́ẹ̀ náà ni mo nínú àwọn ọmọ mi tó jẹ́ àfáà gidi gan, tó jẹ́ wípé kò tiẹ̀ kí ń wo fíìmù.
Alájà. Allah.
Tí ò tiẹ̀ kí ń wo fíìmù. So, ìrìn àjò oníkálukú, bọ́lọ̀ bá ṣe sọ pé ó ṣe máa rìn, ọ̀nà tóun tọ̀ nìyẹn. Àtìgbà tó dẹ̀ ti wà ní school òun ló ti wọ́n náà pé ọ̀dọ́ daddy wọn ní hòtẹ́ẹ̀lì sí Ìbàdàn, so ní Lágelú àwọn òṣèré máa ń wá síbẹ̀. Òun náà dẹ̀ wà ní UI. So tó bá ti wá ní weekend pé ó wá sí Ìbàdàn Lágelú, máa ń meet àwọn artist tó máa ń wà níbẹ̀.
Lóríṣiríṣi.
Lóríṣiríṣi. Ẹ mọ̀ pé mídà lọmọ ẹ tó ní hòtẹ́ẹ̀lì, wọ́n lè nídìí nǹkan ẹ Láìdé jọba wá gbá bá wá wo bá ṣe gbá bá ṣàwo. So wọ́n lè fẹ́ ṣe sí nǹkan kan wò pé kan yà ẹni tí ó fẹ́ ṣe ò tiẹ̀ tí ì dé kan wà pé wá Láìdé wá, ó dẹ̀ lè ṣe nǹkan báyìí o, ó dẹ̀ wá bá wa ṣe, ó dẹ̀ wá sọ pé àwọn ò ṣe o, mo ṣe kíní kan kan. Ẹ̀ṣẹ̀ Múkà pé nǹkan gangan ló fẹ́ kó máa ṣe iṣẹ́ yìí. Mo rántí fíìmù tó wá ṣe ní Lágelú ńgbà yẹn, Adéyẹmí. So ó bá wọn participate níbẹ̀. So àti ìgbà yẹn Múkà ti máa ọ̀dọ́ ìgbà tíátà àti ló náà ṣe ń bàdàn, tíátà àti ló ṣe ń bàdàn. So kó tó wá wá sí Èkó, kó tó wá tún sí, kó tó wá parí yunifásitì ẹ̀ ní Lagos, ní Unilag. So gbogbo time ìgbà yẹn náà ni tó ti máa ń appear nínú fíìmù, tó yẹ pé àwọn nǹkan tó bá ṣe àkàndéédé rí i pé à nígbà kan ló máa ń sọ pé I introducing Ìdòwú Bákàrè, Ìdòwú Bákàrè. Àwọn kan máa sọ fún mi pé à Alájà, àwọn rí Ìdòwú nínú fíìmù kan, àwọn rí Ìdòwú nínú fíìmù kan. Tí má bèèrè lọ́wọ́ ni à nígbà tí wọ́n wá shoot ní lóòtẹ́ẹ̀lì daddy mi, wọ́n wá ní kóun wá bá wọn ṣe nǹkan báyìí, wọ́n wá ní kóun wá bá wọn ṣe nǹkan, ló wá bá wọn ṣe. So kẹ̀kẹ́ bẹ́ẹ̀ náà bó ṣe dípò tarabọ̀ nìyẹn títí tó fi di wípé ó graduate. Ìgbà tó dẹ̀ ṣe graduate, tó lọ serve, tó padà dé náà, ó tún continue. So gbogbo iṣẹ́ tí èèyàn bá dẹ̀ ti mọ̀ ní idán náà ni. Ìgbà tọ́lọ́run ti sọ pé ọ̀nà ẹ̀ ni bó ṣe.
Mummy, pẹ̀lú àlàyé tẹ̀ sínsìn, ó túmọ̀ sí pé ẹ fìgbà kankan sọ pé ká má ṣe iṣẹ́ tíátà.
No, mi ìgbà kan sọ pé kọ́ ṣe. Even ní first production ẹ̀, Ewé Ojú Omi, èmi tó wá ń ṣiṣẹ́ máa ń tẹ̀lé lọ sí location tí máa ń lọ dáná, máa ń cater fún àwọn artist tẹ́ pé àwọn máa ń ṣe oúnjẹ. Ó lè gbà mí lọ́sẹ̀ kan. Ìgbà tó ń ṣe Jẹjẹrẹ Òṣogbo ní ìlú mi náà ti lọ náà ti yà. From day one mo ti wà lóòtẹ́ yẹn, hòtẹ́ẹ̀ Ọ̀ṣọ̀run, hòtẹ́ẹ̀ bàbá Yẹmí Ẹlẹ́bùìbọn, ibẹ̀ la wà. Mo lo complete 21 days níbẹ̀. Èmi ni mò ń bá wọn ṣe oúnjẹ, ṣe gbàṣà, mo máa ń cater fún wọn tó bá ti ń lọ sóko. Àwọn la máa wà lóòtẹ́ táwọn máa dáná jẹ wọn ṣe.
Sọ ayé fẹ́ support wọn, fọwọ́ kún.
Mo fọwọ́ kún mi, èmi ò tiẹ̀ fìgbà kankan àti ìgbà kankan ní issue pẹ̀lú ẹ̀ pé ẹ̀ ṣé wọ́n ṣe, ṣé wọ́n ṣe. So láti gbà yẹn, alhamdulillah.
Àwọn òbí tó wà káàkiri tó ń wo, tó ní tó máa láǹfààní láti wo kínní, kí lè fẹ́ sọ fún wọn tó bá gbé gbarú ìtì Láìdé gbé?
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ṣe rí gbogbo nǹkan láyé, à ń láti máa gbọ́ àgbọ́yé. So tí èèyàn bá gbàgbọ́ yé nǹkan wà láì, kò sí nǹkan, kò sí iṣẹ́ kan téèyàn ṣe tí ò ń ṣọ̀nà ẹ̀ téèyàn bá ti kọjú mọ́, téèyàn bá ti tẹ̀lé tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Tọmọ kan bá fẹ́ ṣiṣẹ́ nọ́ọ̀sì, wọ́n lè ní à àwọn aṣẹ́wó ló ń ṣe nọ́ọ̀sì, ẹ̀ má ṣe. Tọmọ bá fẹ́ kọ́ṣẹ́ hairdresser, àwọn aṣẹ́wó ló ń ṣe hairdresser, ẹ̀ má ṣe. Kò síṣẹ́ kan láyé yìí téèyàn bá fẹ́, téèyàn bá yàn láàyò, tó bá ti jẹ́ pé nǹkan tó fẹ́ ṣe nìyẹn, wàláì tàláì sùnmọ́ ìbílẹ̀ ìlàsí láwùwà, Ọlọ́run àfàlùbáríkà tó bá ti fèsì ẹ̀, tó bá fèsì ẹ̀, ọlá wípé ó wù lọ́kàn. Nǹkan tó àwọn tó influence ẹ̀ gangan tí mo mọ̀ òní Múkàrè. Wọ́n rà débi driving gan, Múkàrè ló kọ́kọ́ kọ́ ní driving. Àti Múkàrè nǹkan ní driving gbà tó máa lọ ń láti mo ní wá mọ́tò tó nǹkan ìṣó ní mọ́tò tó fẹ́ máa wà ní tó ṣe lọ ń kọ́, tó lọ ń kọ́ driving. Alhamdulillahi, school náà ló wà, Unilag náà ló wà tó fi ra first car ẹ̀. Kò tí ì jáde school, student ni, ó wà ní Unilag ló fi ra first car ẹ̀. Even kò sọ fún mi gan, mi mọ̀ pé inú yàrá tí mò ń sùn, inú yàrá mi ló ń dáwó mọ́tò sí.
Tí Múkà lọ kọ́ ní mọ́tò tó ń lọ kọ́ ní mọ́tò tó ń kọ́ ní drive fún mi, ṣé onímọ́tò tó fẹ́ máa wà ní? Ní wọ́n tó máa ra mọ́tò tó máa kọ́kọ́ ra first car náà, bó ṣe gbé wálé níjọ́ náà nìyẹn tó ní.
Irú mọ́tò wo mà?
Alájà òun ra mọ́tò Mazda 292.
Ok, 6 6 6 9.
Six.
Ok, no, 6 2, ok, 2 2 3 2 1, ok, 9 9 2 9, ok.
Mazda ni.
Mazda, ok.
Mazda ni. Nínú wọn two door nígbà yẹn sọ pé sọ ma sí sí ti ta red colour ní ọdún náà.
Mummy, ẹ rí i pé tí a bá ń bímọ, pàápàá yẹn abiyamọ, bóyá nǹkan wà tó máa ń pè ní àkọsẹ̀jáyé ọmọ, tàbí kí wọ́n ti máa sọ fún yàn pé "Ah, ọmọ tẹ́ bí Ológo ni ó máa níràwọ̀.
Ológo ni o."
Ǹjẹ́ irú ẹ̀ wáyé?
Ṣọ́ sọ fún yín rí?
Ah, èmi ò ń ṣe èèyàn tó máa ń yẹ nǹkan wò. Èmi ò mi ì ṣe rí, mi ò ní passion fún kankan, mi ì yẹ nǹkan wò lórí anybody rí. Scan tán náà ń ṣe léni, èmi ò ṣe rí tí mo fi bí gbogbo wọn tí mo bí. Mi ò ṣe scan rí, bóyá ọkùnrin ni, bóyá obìnrin ni, ìbẹ̀ mọ̀ nǹkan kan pa ẹ̀. Mo ṣáà mọ̀ wípé bàbá ṣáà ti lóyún, àṣà ń bímọ, but Ìdòwú òun ló tó tẹ̀lé àwọn ìbejì ní Ìdòwú ni. So èmi ò ṣe scan rí, mi ì lè wà àkọsẹ̀jáyé kankan rí. Mo bí gbogbo wọn bákan náà ni. Alhamdulillahi, gbogbo wọn náà lọ́dẹ̀.
Mummy, ẹ má bínú mà, kó tó di pé àwọn daddy jáde láyé, ǹjẹ́ ẹ máa tó ọdún mélòó ńgbà yẹn?
Ah, 2010 ní daddy jáde láyé, January 1st. Wọ́n pé 12 years ní January yìí, January 1st.
Báwo ló ṣe wá rọrùn fún yín láti tọ́mọ tán fi wá yanjú mọ́ yín lọ́wọ́ báyìí? Kí làwọn nǹkan tó jú rí?
Last one mi wà ní ọmọ 20 years ìgbà tí daddy wọn kú, 2010. Is now 30, 30, 32.
No, 2010 àbí 20 two
2010.
10.
2010 na dada.
That is 12 years ago.
12 years ago. January 1st, 2010.
Ni bàbá jáde láyé.
Wọ́n jáde láyé January 1st, January 1st, ọjọ́ New Year. A ṣe 12 years wọn ní January
Àwọn náà lè takò láyé pé kó má ṣe iṣẹ́ tíátà ńgbà náà.
Wọn takò torí pé hòtẹ́ẹ̀lì tí àwọn eléré wa ń dé sí gan, àwọn náà ní Lágelú Holiday Hotel ní Èjì Òkú. Tẹ́ bá ti kọjá, tẹ́ bá ti dé Ìbàdàn, tẹ́ bá ti kọjá Lálùpọ̀n, ní Lálùpọ̀n ló wà. BS Bakare Hotel, BS Bakare. Gbogbo àwọn eléré ìgbà yẹn, nǹkan tẹ̀mí náà tiẹ̀ ṣe máa bá lóde máa ń ní ìgbà yẹn ni mo kọ́kọ́ ń pàdé gbogbo àwọn eléré ní àwọn ìyá Rainbow, àwọn bàbá ìyá Àwẹ̀rọ, gbogbo wọn tán bá wá sí àwọn délé òdùlé, ibẹ̀ ni mo ti kọ́kọ́ rí wọn náà ra wọ́n mi rẹ̀. First film ẹ̀ tó kọ́kọ́ yà gan pápá ojú omi, ibẹ̀ láti mo dẹ̀ wà ń bẹ̀. Táwọn òṣèré bá fẹ́ máa bínú pé kò tọ́jú àwọn dáadáa, mi máa lọ bá wọn, ìyá Rainbow, ẹ jọ̀ọ́ má bínú mà, ẹ jọ̀ọ́. Ìgbà yẹn wọ́n wà nǹkan pè ní Tọ́lá Ọládòkun, tó bá fẹ́ bá a sọ̀rọ̀, máa ní ọmọ kékeré producer, because bí teenager gan lòun gan náà gbà sí school.
Nígbà náà.
Tó bá ti fẹ́ bá a sọ̀rọ̀, bá fẹ́ bèrè kan lọ́wọ́ ẹ̀, ọmọ kékeré producer wa ń bí o, ọmọ kékeré producer, ọmọ kékeré producer ló máa ń pè nígbà yẹn. So bàbá gan ò lòdì sí, even gan bàbá máa ń jáde. Mo rántí sí nǹkan tó ń yà pẹ̀lú Tara Ṣúkúrà àti máa nǹkan tó ń pẹ̀lú Olúmídé Bákàrè. Gbogbo àwọn èèyàn kọ́kọ́ máa ń sọ gbà yẹn pé ṣé Olúmídé Bákàrè ní kinní kan.
Pé ọmọ ẹ̀
Táwọn èèyàn bá bí mí léèrè gan ẹ̀rọ, àwọn kan jiyàn gan tó ń jiyàn déwájú mi pé Olúmídé yẹn Láìdé Bákàrè, ọmọ Olúmídé Bákàrè. Olúmídé Bákàrè Ìjẹ̀bú ni, Láìdé Bákàrè Ìbàdàn Èmi ìyá rẹ̀ Òṣogbo ni.
Ìbàdàn bàbá rẹ̀.
So kò sí nǹkan wọn bára wọn tán, orúkọ ló papọ̀, orúkọ ló wọ́n rántí ìgbà tí wọ́n fẹ́ ya sí Tara Ṣúkúrà àti Olúmídé Bákàrè, bàbá ń jáde nínú yàrá wọn torí bedroom daddy náà lò. Tí bàbá lọ sí another sitting room tí wọ́n tiẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ kan tó ṣe tán. So bàbá gan náà ò, àwọn gan náà wọn lòdì sí.
Mummy, a rí i pé ọmọ yín jọ yín dáadáa.
Alhamdulillah.
Tọ̀rọ̀tọ̀rọ̀. Àwọn ìwà wo lẹ ní tẹ́ pé ara yín náà ti jogún ẹ̀?
Wẹ́ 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 wẹ́. Bí a ò tó rin àwọn Yorùbá náà ní ọlọ́mọ òjò bàbá ká máa bínú ọmọ. Kò sí bí èèyàn ṣe máa bí ọmọ bó ṣe lè wù kán pọ̀ tó. Wọ́n á ní á fi nǹkan kan jọ yín. Àwọn ẹlòmíì náà máa ń sọ, "Ah, Láìdé ẹ̀yin ló jọ kíní kan." Ẹlòmíì náà sọ pé, "Ah, Táyé ló jọ yín, Kẹ́hìndé ló jọ yín." Kíní kan tí gbogbo ìtẹ́ bá sọ náà ni. Gbogbo wọn náà lọ jọra wọn bí wọn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì máa rí picture rẹ̀ ní, ah, tàbí tí n bá sọ̀rọ̀ nígbà míì, tí n bá sọ̀rọ̀ tó bá sọ pé ní, "Ah, ṣé ọwọ́ yín Láìdé ti kọ́ tíátà ni?" Tàbí kíní kan, èmi ò ṣe tíátà, kí ló sọ? Ah, pé máa ń sọ̀rọ̀ tó máa ń funny. Pé àbí torí pé ọmọ yín ṣe tíátà ni mo tó. Tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni, ẹ̀jẹ̀ ti dàpọ̀ mọ́ra wọn náà ni. So
Tá bá wò orúkọ tọmọ yín ní, ǹjẹ́ ó tiẹ̀ ní orúkọ tó tún mú bá yín gẹ́gẹ́ bí ìyá gbajúmọ̀?
Ó ní oore o, wàláì tàláì summa billahi láti láwù. Nígbà kan gbà kan gbà tẹ́ pé gbogbo àwọn Múkà yẹn àti àwọn lásán, gbogbo wọn, ilé wa báyìí náà máa ń péjọ sí nígbà tí tó ń ṣí torúkọ ò tiẹ̀ tí ì dé.
Even bọ̀bọ́ yìí, kí náà porúkọ ẹ̀? Mo máa forúkọ ẹ̀ ṣe o. Lórúkọ màá rántí ká tó ṣe.
Lára àwọn òṣèré tíátà náà ni àbí?
Àwọn òṣèré tíátà.
Àbí Yínká Quadri, Ògògó?
Àwọn boys yẹn ní dúdú báyìí, kí ni
Fúnṣọ́ Adéolú.
Ó ń gbé lọ́nà Ọ̀kọ̀tún yìí.
Ẹ máa sọ yín lọ àbí àtẹ bá rántí mà.
So wọ́n máa ń wá sílé wa báyìí, tí wọ́n bá wá níwọ̀n sábà náà tí wọ́n jọ ń ṣe tó wà nígbà yẹn sí wọn, òun náà gbogbo wọn ní Bákàrè yẹn ní Mushin, lẹ́yìn police station ọlọ́sàn, ibẹ̀ nílé wa wà. Gbogbo wọn náà máa ń wá síbẹ̀, gbogbo wọn náà. Iṣẹ́ kan tí Láìdé bá Rótìmí Mákindé ṣe gan-an ló wọ́n máa wá ń gbé nílé ni. Àwọn àǹtàlá nìyẹn, gbogbo wọn máa ń torí àǹtàlá nìyẹn, àdúgbò wa ló ń gbé ńgbà yẹn. Nígbà tí wọ́n máa kọ́kọ́ tó bá kọ́kọ́ gba award, Tema Award 1999 ló kọ́kọ́ gba award lórí iṣẹ́ ọjọ́ ẹ̀yẹ, ló kọ́kọ́ gba award, gba upcoming actress. So gbogbo wọn gba upcoming, upcoming, upcoming náà máa ń pè. So tí wọ́n bá ti ń bọ̀, wọ́n bá wọn pé èmi ò inú ibi táwa ń gbé, ìsàlẹ̀ là ń gbé, òkè ni bàbá wọn gbé. Most of the time, Ìbàdàn dẹ̀ ni bàbá wọn máa ń wà. So tí wọ́n bá ti dé, ilẹ̀kùn mi open fún wọn, wọ́n á wọlé, wọ́n á jẹun, wọ́n á ṣe gbá, wọ́n á ṣàwo kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. So kò jẹ́ kí èmi ò rí bí tó jẹ́ kí gbogbo wọn mọ̀ mí. Ó jẹ́ kí Afọ́ọ̀dù, mo fẹ́ sọ.
Kúnlé Afọ́ọ̀dù.
Kúnlé Afọ́ọ̀dù.
Ẹ try.
Kúnlé Afọ́ọ̀dù, Kúnlé Afọ́ọ̀dù nígbà tó ń ṣe wà lọ́dọ̀ Kórèdé, Kórèdé fún ọgbà àwọn Kúnlé Afọ́ọ̀dù yẹn, gbogbo ilé wa báyìí àrẹ́sẹ̀ pa wọn ni. So tó bá rí mi nínú òkùnkùn báyìí, wọ́n mọ̀ mí. Even gbàgbà tẹ́mi gan tí mi tí ní mọ́tò, mo lè máa jáde kí n máa lọ sóṣù àbí kí n wọnú mọ́tò. Tí máa wọ mọ́tò, ẹ kàn jẹ́ wípé tí kọ̀ńdọ́tọ̀ lè sọ pé kí n máa mú un lọ nílé, wọ́n lẹ́nìkan ti sanwó yín lẹ́yìn rẹ̀. Àwọn máa ní ká ló sanwó ní àpẹẹrẹ àwọn lè sá Láìdé ńkọ́, ẹ máa bá wa kí o ilé kan. Even lọ́jà mímu ṣe wa gan-an tí ń gbẹ tí ń bá ó hard fún mi láti máa lọ sọ́jà máa lọ ra nǹkan. Tí ẹ bá débì kan sì ti máa ń ra nǹkan, tí mo bá nájà, alájà, ẹ bá wa rà á, àwa náà ra fíìmù ọmọ yín. Kí ẹ tiẹ̀ rí ti bí àti last month yìí yẹ tiẹ̀ tó wà pélékè. Mo tí bá fẹ́ ra nǹkan sì máa ń ràn ni kẹ́ tó sọ pé ọmọ kan wà tó ń gbé lọ́dọ̀ wa tó pé ó ń gbé nílé wa. Tó bá ti délé báyìí, máa ní, "Alájà, kí lẹ wá ṣe lọ́jà?" Wọ́n náà rí yín lọ́jà lẹ́nu. Màá ní, "Ta ló ń ṣọ́ movement mi?" Ah, wọ́n níbi tẹ́ ẹ ti ra nǹkan, bí báwọn ṣe kọjá, wọn pé, "À wá bí ìyá yín ti wá sọ́jà lẹ́nu wa, ẹ jẹ́ sọ fún kó má bàa ná nǹkan mọ́, kíní kan kíní kan, owó ìwà." Mo ní, "Ah ah." Mo ní, "Ta ni ló monitor ìrìn àjò mi báyìí?" Ẹ̀yin rẹ̀ yé máa ná nǹkan. Ẹ bá ra ta lọ́wọ́ yẹn àbí ẹ bá ra nǹkan kan lọ́wọ́ yẹn, tẹ́ bá ti máa lọ yíṣẹ́ padà báyìí, àyè máa bá kálàjà láìdé o, ẹ máa bá kálàjà láìdé. Kí wọ́n níbi tí mo kọ́lé sí ní Pọ̀tù, ọjọ́ tá a máa ṣèṣílẹ̀ ó pé oṣù kan lẹ́nu, ojú ẹsẹ̀ báyìí ni gbogbo wọn ti ń pè mí láti lè pé, "Alájà, akúnáwó kíní kan kíní kan, àrígbá ara wo mi tán." Alhamdulillahi, Ọlọ́run máa ń jẹ́ kí ọmọ wa fà wá lọ sí ọgbà ẹ̀wọ̀n. Èyí tí ó ṣẹlẹ̀ yìí náà, oríire ni. So òkìkí tó dáa ni. Tó bá jẹ́ pé nǹkan tí ò dáa náà ló ń ṣe, bó ṣe máa rí lù ẹ̀ náà tí ẹ̀ máa kọjá tó máa ní àyẹ́ ẹ̀ nìyẹn. Ọlọ́run jẹ́ kí irú ẹ̀ wáyé.
So káfílẹ̀ káfílẹ̀ round off àbí? Àwọn òbí tí ọmọ wọn tó ń ṣe irú iṣẹ́ báyìí, ìmọ̀ràn lẹ fẹ́ gbà wọ́n, kí lẹ fẹ́ sọ fún wọn?
Ìmọ̀ràn tá a fẹ́ gbà wọ́n náà ni wípé kí wọ́n fún wọn lẹ̀kan ṣe, kán lè máa fàdúrà tì wọ́n lẹ́yìn. Gbàdúrà náà ní gbogbo nǹkan, gbogbo ọ̀nà táwọn ọmọ Yorùbá tán bá fẹ́ tọ̀ láyé. Nígbà tí wọ́n sọ ọmọ Yorùbá ti jalè, gbogbo iṣẹ́ tó bá ń ṣe, àdúrà náà ni. Àlùbáríkà lójú. Gbogbo iṣẹ́ tí èèyàn bá ń ṣe láyé, tọ́lọ́run bá ti fa àlùbáríkà sí, wàláì, bí idán ló máa ṣe, bí idán ló ṣe máa rí. A dẹ̀ gbàdúrà náà fún gbogbo àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn náà. Ọlọ́run Elédùmarè kó jẹ́ ká bá wọn ará wájú, káwọn ará wájú náà kán má dèrò ẹ̀yìn. Gbogbo àwọn náà dẹ̀ ti ga nídìí iṣẹ́ yìí náà, Ọlọ́run má fà wọ́n lọ sẹ́yìn.
Ẹ ṣé máa.